Ìyàwó ààrẹ tẹ́lẹ̀ lórílẹ̀‐èdè yìí, arábìnrin Patience Goodluck Jonathan, ó mà ti ń bẹ ọkọ ẹ̀ tóun náà jẹ́ ààrẹ orílẹ̀‐èdè Nàìjíríà tó darí orílẹ̀‐èdè Nàìjíríà láàrin ọdún 2010 sọdún 2015, ìyẹn Ọ̀mọ̀wé Ebele Goodluck Jonathan, wípé kó má ṣe jáde du ipò ààrẹ ìyẹn lọ́dún 2027, tó sì jẹ́ pé àwọn alágbára, pàápàá láti ilẹ̀ Haúsá, gbogbo ìgbà ni wọ́n máa ránṣẹ́ sí Jonathan pé kó jọ̀wọ́ kó wá jáde du ipò ààrẹ lọ́dún 2027, nítorí pé òun gan ni gbogbo àwọn alágbára àtàwọn alẹ́nulọ́rọ̀ ilẹ̀ Haúsá fẹ́. Ẹ rántí wípé láàrin ọdún 2010 ni Jonathan ló fi darí orílẹ̀-èdè Nàìjíríà sọ́dún 2015. Ìgbìmọ̀ ọ̀tẹ̀ ńlá ìsìn làwọn alágbára Haúsá àtàwọn olóṣèlú alátakò, pàápàá ẹgbẹ́ òṣèlú tuntun tó ṣẹ̀ṣẹ̀ dá sílẹ̀, ẹgbẹ́ òṣèlú All Progressives Congress, APC, iná fi lé Jonathan kúrò lórí àlééfà lọ́dún 2015, níbi tí ìgbìmọ̀ ọ̀tẹ̀ tó sì ti wáyé jù ó ní ilẹ̀ Haúsá. Ibẹ̀ ni wọ́n ti fi ayé hàn Jonathan, nítorí pé wọ́n ní lọ́dún 2010 tí ó gba ipò lọ́wọ́ ọmọ àwọn tó kú lójijì sórí ipò yún olóògbé Umar Musa Yar'Adua, àdéhùn tó ṣe ni pé bóun bá ti lè ṣe sáà ọdún 4 ní ọdún 2011 sí 2015, òun ò ní gbígbà ìdìbò sáà kejì mọ́. Ṣùgbọ́n tán ló jẹ́ kàyéfì fáwọn wípé Jonathan ó tún gbìyànjú láti ṣe sáà kejì sí lọ́dún 2015, èyí tó jẹ́ kán kọ̀yìn sí kan lè kúrò lórí àlééfà. Ṣá o, ní báyìí, pẹ̀lú báwọn alágbára ilẹ̀ Haúsá bí wọ́n ṣe ń wá olóṣèlú láti apá gúúsù Nàìjíríà tí yóò gba ipò kúrò lọ́wọ́ ààrẹ Bọ́lá Ahmed Tinubu, tí yóò sì ṣe sáà ọdún 4 péré, níṣẹ́ ló jẹ́ pé ọ̀mọ̀wé Goodluck Jonathan ni wọ́n máa rí pé kójú òṣùwọ̀n tó sì ń bẹ̀ láti ṣe é. Ẹ rántí wípé bí wọ́n bá fi fa ọmọ apá gúúsù míì lẹ̀ láti ṣe ìjọba lẹ́yìn Tinubu, ó ṣeé ṣe kọ́dún 4 dùn kọ́dún 4 má ka lẹ́nu kó tó fẹ́ ṣe ọdún 4 míì tí ó wàá jẹ́ ọdún 8, èyí tí yóò jẹ́ kí agbára pẹ́ kó tó padà sí ilẹ̀ Haúsá. Ṣáà nítorí pé wọ́n mọ̀ pé Goodluck Jonathan lábẹ́ òfin ò fààyè gbájú sáà ọdún 4 lọ mọ́, òǹgàlàgbòpọ̀ jẹ́ kó wo àwọn alágbára ilẹ̀ Haúsá láti máa wá gbogbo ọ̀nà láti jẹ́ kó díje du ipò ààrẹ lọ́dún 2027. Bó tilẹ̀ jẹ́ pé Jonathan kò tí ì sọ̀rọ̀ ipò yóò díje du ipò ààrẹ lọ́dún 2027, ìpàdé kiri pẹ̀lú àwọn alágbára ilẹ̀ Haúsá tí wọ́n sì ní gbogbo ìgbà làwọn yẹn ń bẹ̀ wípé àwọn yóò ṣàtìlẹ́yìn fún un kó ṣàtìdá àwọn lóhùn. Ṣáà tẹlifíṣàn Yorùbá Tòótọ́ wọ́n pé ìyàwó Jonathan tó ti fòǹtẹ̀ lu Tinubu fún sáà kejì lóṣù bíi 2 sẹ́yìn, ó ń kìlọ̀ fún ọkọ ẹ̀ nínú ilé, ó sì ń ṣèkìlọ̀ fún wípé kò gbúdọ̀ gba nǹkan tí àwọn alágbára náà ń wí, nítorí wọ́n fẹ́ tì í pa ni. Wọ́n ló ń sọ fún pé kó rántí oore tí Tinubu náà ṣe fáwọn, pàápàá lọ́dún 2011 tó ṣàtìlẹ́yìn fáwọn láti inú ẹgbẹ́ òṣèlú ACN tó wà, tó sì tó jẹ́ kó di mọ̀ fún pé ó ṣeé ṣe kó jẹ́ wípé àwọn tó ń tì í wọ́n fẹ́ tì í sí òfurufú, òun ló jẹ́ ká máa bẹ̀ láti tó wá díje dupò ààrẹ lọ́dún 2027.